Hello everyone, welcome to Toyeen Talks. Oh girl, thank you very much for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mélòó mélòó làwọn èèyàn tó mọ̀ pé irọ́ ló pa? Ó mọ létí mo ti jáde ṣá, ó mọ ẹmọ ẹni tèmi ń ṣe ṣá. Gbàgbé pé àjọ wa ń ṣe fracas, gbàgbé. Ìyá mi lè má ní ẹṣin lẹ́kọ̀ọ́, o ti understand o, àmọ́ gbàgbé, ìyá mi ní nǹkan kan Ọlọ́run ló ń pè, ìyá mi tún ní nǹkan kan ìbẹ̀rù Ọlọ́run náà ń pè. Mi ò ní torí owó pé mò ń wá owó kí n bá yára mi jẹ́. Mi ì ní torí pé mò ń wá owó kí n bọ̀ lára mi jẹ́. Never. Mi ì ní tí ó bá jẹ́ pé torí owó, ọmọ gbàgbé, má jẹ́ kí n sọ̀rọ̀, àfi tó bá wù mí látọkàn mi, but not because of pé mo ní ìdí owó, mo ń wá owó, àbí mo bára mi níbi tí ò máa wá máa ṣe nǹkan tí ó tọ́. Gbogbo orí burúkú tó pa yẹn, gbogbo ẹni kò tó kó mú proof ẹ dání ní December tó ní fẹ́ ṣẹjọ́. Tí n bá délé ní December, tọ́lọ́pàá ò bá pè mí, òfò ló máa ṣe. Ọjọ́ wo ni èmi àtẹ̀yàn kan jà, mí ìfẹ́ dárúkọ ń bí má dà ní pé yàn ń gbẹ́ níbọ̀dì mọ́ra ló bá bọ́ta ẹ. Gbogbo case Kwame gan, òun gan sọ pé nǹkan tó ju òun rí, ó tún ṣakọ o lórí ìka tó ń ṣe o. Kwame ló mọ nǹkan tó ju òun rí, àmọ́ ní ìsìn mo ti dáríjì gbogbo case. Mi ò bá ṣe ní case mọ́, mo ti ní kó lọ close ẹ̀ down. Mo yín mú sí i tó yẹ pé nǹkan tí mo gbàgbọ́ ni màá ti bọ́ta màá sọ̀rọ̀ lé. Mo yín mú sí i ni ẹni tó ń pé omi ìkà náà fi wẹ̀ lọ́jọ́ tán bí sáyé, ọjọ́ tán bí ẹkún tó kọ́kọ́ sun ìkà ni, ẹkún oró ìkà. Ìwọ ló ń ṣẹjọ́ lóyìnbó, ìwọ ló ń ṣe mélòó lè ra ẹ̀? Iṣẹ́ wo ló ń ṣe ní lápá? Èló ló ń gbà lóṣù nídìí iṣẹ́ tó ń ṣe, tó ń ṣẹjọ́ wèrè kiri ìlú òyìnbó yẹn? Ọ̀fẹ́ ló bá dé, ó tún ṣẹjọ́ kiri Nàìjíríà, òbò lẹ fi ń ṣe. Ìwọ kẹrẹ dẹ́gẹrẹ wú lẹ́sẹ̀ kan, kò kọ̀ rọra máa fi maintain ayé ẹ̀, kó máa ṣe sùúrù, kó máa fẹ̀sọ̀ lórí ẹ̀, kó máa fẹ̀dọ̀ ẹ lórí òróǹro wa, tó máa ṣẹjọ́ orí burúkú. Wo wo, tó bá rí ẹni tó ní wèrè gidi, tó bá bẹ́ tó bẹ́gi fún ẹlẹ́sẹ̀ kan tí ó gbádùn yẹn, wo irin inú ẹ̀ máa yọ síta ni. Jẹ́ kó rí ẹ pé agége bèbèlè mi ò ráyè orí burúkú, mi ò ráyè òṣì o. Wàláì tàláì, kó ga báyìí, kí n débi kó ibi kíní kí náà ń pe kókó ẹsẹ̀ tó wà níbi ìsàlẹ̀ ẹsẹ̀, kí n débẹ̀. Wo, tí bá sẹ́ẹ̀lì kíní ní ẹsẹ̀ kan yẹn, wo, èmi ò mọ èyí tó jẹ́nu méjèèjì, ara ṣe méjèèjì ni, kò kàn mí o. Two fight ní obìnrin méjì ló já yẹn, ráyè òṣì. Jẹ́ kó rí ẹ pé o, lọ́wọ́ mi jókòó sí o, yé ṣẹjọ́ orí burúkú. Tó bá máa ṣẹjọ́ ṣẹjọ́, kó ṣẹjọ́ kú ni. Ọlọ́run á jẹ́ òṣẹjọ́ kó ọ̀rọ̀ bí ẹjọ́ kò ní tán nílé ẹ̀. Èmi bí mo ṣe mi ìráyè ẹjọ́ bó tó bá ní o fẹ́ ṣẹjọ́, wà bá mi lé. Ọjọ́ tí mo ti délé ayé mi, mi ò gégégégé. Ó bú mi, police station, ọlọ́pàá, ẹ̀wọ̀n nǹkan tó sọ, ó parọ́, ó blackmail, ó ṣe kínní, ó parọ́. Jọ torí Ọlọ́run, irọ́ mélòó ló ti pa mọ́yàn? Irọ́ mélòó ló ti pa máwọn èèyàn? Jẹ́ kó rí ẹ pé má máa lè ṣe owó mi o. Tí má dákẹ́, mo dákẹ́, má rò pé mo bẹ̀rù wèrè àwọn olórí burúkú tó ń du ẹ nínú ọlọ́pàá o. Wo nǹkan tó ṣe lọ́jọ́ yẹn, mo kàn dákẹ́ wọn wẹ̀. Ìwọ lọ sí police station, ó lọ sọ pé ọ̀rọ̀ tó kùn ẹ̀ àti tí ò kùn ẹ̀, mo wí ní èyí tó gbé dání. Ó tún ní kí ex kó ṣe kejì ẹjọ́ méjì ní police station kan méjèèjì. Ọlẹ́ẹ̀dín mo lọ, ẹni tẹ́ ẹ pọ̀n lẹ́yìn lọ́lọ́pàá gbé. Ó ní kọ́kọ́ ló yẹ kọ́lọ́pàá gbé o. Ìkejì tó rán yẹn, wọ́n jọ fẹ́ gbé wọn pọ̀ nípa àmọ́bi tó wà. Ọlọ́run wàláì, kí ẹ tó mọ̀, wọ́n máa ṣubẹ̀ yẹn mọ́jú ni wọ́n rí ni o. Òun ló fi jẹ́ pé tibí nìkan ló forí ko bọ́lọ̀ ṣe ní orí fún nìyẹn o. Nǹkan tẹ́ lé sí mi, òun ló ó jẹ yín o. Nǹkan tẹ́ lé sí mi jẹ yín máa yé o. Àwọn méjèèjì ló yẹ kó ṣe kí ni, ló yẹ kó wọ pálábá wọn ṣègi o. Wàláì, àfẹnusọ àfìdí jókòó. Nǹkan táwọn people tún máa ń ṣe, wọ́n á lọ sí court, high court níkẹjà, wọ́n á fi stamp ẹ̀ lù, wọ́n á ní wọ́n ṣe warrant of arrest. Ìgbà tí mo ẹ̀ṣẹ̀ débẹ̀ náà, ẹ̀ṣẹ̀ ní kí n sáìn pé mo ti wá, mo dẹ̀ rí lóòótọ́, kò ń ṣe fake. Kóòtù ti lù báyìí ni. Kí ló ń ṣe yẹn fún? Tí ò bá ń ṣe kinní, ṣọ́ ń ṣerú ẹ̀ nílùú òyìnbó? Wọn á ní kóòtù akọ̀wé wàrà Torí kí ni wọn ò gbẹ́jọ́ ń bí, wọn ò gbẹ́jọ́ ń bí? Kò sí kíní, kò sí kò sẹ́ẹ̀rì tó kòdoro lórí irọ́ tẹ pa. Jẹ́ kó rí ẹ pé ó ti gbọ́, jẹ́ kó rí ẹ pé láì náà ní ojú ọmọ gbé, ọ̀nà ojú ọmọ gbé. Èmi ò ní mo ojú ọmọ gbé, mo ṣe child traffic. Ìyẹn mo fẹ́ kó wá bá mi yanjú ẹ̀. Ọmọ ìdílé yín mélòó ló ti sọnù tèmi ti gbé wọ̀nà? Ọmọ ìdílé yín, ìrandíran yín mélòó nínú ọmọ wọn tí mo ti jí gbé? Onímọ̀jọ́mọ gbé, o ò tí ì clear ẹ̀bẹ̀ yẹn, o ò tí ì sọ. Ò ń ná fọ́tò gbogbo àwọn ìrandíran ẹ̀ sókè báyìí tó ní fámílì àwọn tó ń jẹ́ ọmọ gbére. Ó ṣe worst. Fọ́tò àwọn ìrandíran ẹ̀, òun náà wọ́n sókè lẹ́yọ kọ̀ọ̀kan pé fámìlì yín tẹ́ jí ọmọ gbé òun leléyìí. Oníbọ̀dé ẹ̀kan tó ń ṣe DJ lélẹ̀, láì ṣe pé bọ̀dé ẹ̀ ń ṣe DJ, oníbọ̀dé ẹ̀ ń ṣe DJ, oníyàwó bọ̀dé ẹ̀ lélẹ̀ tó ń ṣe DJ. Oníkọ́bẹ̀ pa àwọn fámìlì yẹn síta, wọ́n ń jọmọ gbé. Tí bá ní kí gbogbo wọn kàn dìde petition sí ẹ, àbábúrò mi, ọmọlọmọ innocent, ọmọlọmọ tó wà innocent tí ò ráyè Facebook, béèrè lọ́wọ́ gbogbo àwọn customer yá. Èèyàn ti ránṣọ lọ́wọ́ ẹ̀rí tó ní ọmọ kìíní kan lòun ti wá, èmi ò fẹ́ dárúkọ ọmọ anybody. Béèrè ní kó sọ owó èèyàn tọmọ yẹn jẹ́ fún ẹ. Ọmọ tó yẹ pé kò lè sọ tẹnu ẹ̀ tán, ọmọ tó yẹ pé ẹ lè rí níbi tó ti ń dúró, téèyàn méjì ti ń dúró, ṣe gbọ́ mi sómi ò tó. Oníkan lọ máa attack ẹ̀ mọ́ ṣọ́ọ̀bù. Òun àwọn army tán wọṣọ, kéèyàn wọ shirt army, kó gbé ṣòkòtò black kó wọ̀ ọ́ sí, kán gbọ́kadà àwọn méjì, wọ́n móbìnrin kan dání, ó ṣerun bí irun wèrè. Oníkan lọ máa rà sàbúrò mi. Tèmi bá jẹ́ kábí tiẹ̀, gbogbo proof ló wà ńlẹ̀, everything, gbogbo ọ̀rọ̀ táwọn ẹni yẹn sọ, gbogbo fọ́tò obìnrin tó rán wọlé. Àbúrò mi yẹn kò ráyè tiẹ̀ o. Ọjọ́ tó ti ń lọ Nàìjíríà, òun lọ, òun rìn bí ìgbà tó jẹ́ pé o ò ṣàbúrú kankan, because nobody tó ní time fún ẹ. But ìwọ máa ń ní time fáwọn èèyàn, wàá níyàn ṣèkà fún ẹ. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ká ṣètò ẹ̀. Ìwọ náà wò ọmọ ẹ̀yìn tó burú yẹn, ọkùnrin tó burú yẹn, kó ṣe nǹkan tí ò dáa, kó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ tí ò lè sọ tẹnu ẹ̀ tán yẹn, kó lọ dé lọ́nà pọ̀ fẹ́ lù pa, wọ́n fẹ́ lù pòpò lórí. Báwo ló máa rí inú ayé ẹ̀? Ìwọ náà rò ó ti ṣòwò ọmọ bọ̀, òun ṣèkà, ó ò dẹ̀ mọ̀ pé ó di dandan kíkà ká ẹ̀ láyà. Mélòó mélòó ní ìkà tó ti ṣe? Mẹ́ní mẹ́ní wèrè pọ̀ ńlẹ̀ o. Gbogbo ìkà tó ti ṣe yẹn á rí o, á ṣe bí ẹni tí ò rí, torí pàwọ́ ọ̀rọ̀ ayé á lórúkọ ẹjọ́ bò wá máa lẹ̀. Wàláì, kó má jẹ́bi ló bá ní case. Tó o bá ní case ní December pẹ̀lú ẹnikẹ́ni, kó jẹ́ kí n mọ̀, máa yọjú síbẹ̀. Bẹ́ẹ̀ ni, tí ó bá ń ṣèmi ló bá ní case ní December, tó bá ní case pẹ̀lú ẹnikẹ́ni, kó jẹ́ kí n mọ̀, máa yọjú síbẹ̀. Tó bá dẹ̀wẹ̀ kó sọ di January, á yọjú síbẹ̀. Mo bú ẹ lọ́mọ, ó bú mi lọ́mọ. Mo bú ẹ lọ́mọ, ó bú mi lọ́mọ. So kí ló kù tó fẹ́ sọ? Mo ní proof lọ́wọ́. Ọjọ́ sí tọrọ òjọ́ gbà, mo gbé proof ẹ̀ síta. Ẹni tó rán wá ní òun ò sọ ẹjọ́ ọ̀gá òun mọ́, ẹjọ́ ara òun lòun tún fẹ́ ṣe báyìí. Alọ́nà òun mọ́, èmi lọ́nà òun, mo kún un lẹ́sẹ̀, mo yẹ yín òun. Torí pé kí ni èmi gan ò gan náà. Ẹ jẹ́ kó rí pé o tó bá ti ń ṣe show, máa ṣe show ẹ nírọ̀wọ́ rẹ̀ ṣẹ̀kẹ́ máa ní ẹ àwọn kan December kan nídìí. Èmi ò sí ń bẹ́ẹ̀ o. Wàláì, káwọn olórí burúkú, àwọn ìyá òfò, àwọn ìyá àdánù àtàwọn bàbá olórí burúkú kan wà lẹ́yìn ẹ̀. Wàláì, kò sí anybody tó fẹ́ fìyà jẹ aláìṣẹ̀ nítorí èèyàn kan ní Nàìjíríà mọ́. Kó o tẹ̀lé ọba jù bẹ́ẹ̀ lọ́ba gan ò ní fẹ́ o stay ní orúkọ òun, torí ọba níyàwó wọn ní lára wọn kẹjọ sí lọ́rùn. Gbogbo wọn jẹ́jẹ́ náà lọ, wọn ń jà, wọn ń jà kiri, wọn rojọ́ ọ̀yà lórí social media. Fàájì náà ṣe, fàájì náà ṣe. Níyàwó táwọn bá ní fàájì ayé wọn náà ṣe, bó ṣe lówó tó tán nọ́lá tó, wọ́n ń jẹ nínú ọlá, wọ́n mu nínú ọlá, wọ́n ń daṣọ ọlá bora lójoojúmọ́, wọn ò wá jà. Bọ́ bú wọn, wọ́n ṣe bí ẹni pé wọn ò rí ni, torí wọ́n mọ nǹkan tó ń ṣe nínú ayé, wọ́n mọ ohun tó wà lọ́wọ́ wọn, wọ́n mọ ohun tó ń gbé dání, wọ́n mọ ibi tó ń kọjú sí, wọ́n mọ ibi tó ń fìdílé, wọ́n mọ ibi tó ń fẹ̀gbẹ́ lé lálẹ́.
Wọ́n mọ nǹkan tó ń ṣe. Èyí kàn máa rò pé ẹ mọ̀yàn báyìí, ẹ ní já gbádùn. Kò dẹ̀ sí ẹni téèyàn lè mọ̀ láyé tí ò bá ti nẹ́bí ara ẹ̀ mọ̀, kò já mọ́ nǹkan kan níwájú wa wa. Ìyẹn tó nǹkan. Tẹnitẹni, àkísà ń ta tàn. Wàláì, kò sí bẹ́ni náà ṣe lówó tó. Ó lè dọ́là kẹ́ pé gaàrí. Àmọ́ ẹ̀jẹ̀ ó ṣe kókó nínú ayé ènìyàn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá ti nẹ́jẹ̀, tó nílé, ò já mọ́ nǹkan kan níwájú wa. Ò já mọ́ nǹkan kan níwájú wa. Àárín ọmọ ìyá ẹ̀ gan, ó rí tò. Ẹ̀gbọ́n aró tàbúrò, àbúrò aró tẹ̀gbọ́n. Ọmọ ìyá Awùsà, ó ètò inú ilé ẹ̀, ó fẹ́ wá máa tọ́ ayé àwa lórí social media. Wò mí dáadáa o, tí n bá dákẹ́ for 20 years, tí n bá pa péjì yìí, tí mo pa dé tó kúrò lórí social media, gbàgbé o, gbàgbé o. Kò ń ṣe torí tiẹ̀ o, kò ń ṣe torí case orí burúkú tó nu wáyé wá ṣe o, kò ń ṣe torí pé òun alẹ́ o, kò ń ṣe torí rádaràda tó ń sọ o. Tó bá nẹjọ́ ṣe pè mí o, kó wá wò mí, á lanu mi ọ̀rọ̀ ajábọ̀. Wàá mọ̀ pé gbogbo ètò ń ṣe lórí social media ò mọ̀rọ̀ sọ. Ọlọ́, wàláì. Tó bá tún dé kásáré léwọ́, èmi tún wà lé mi ò, Agége mo ti wá, èmi wà òkè, mi ì ráyè o. Kò ní da fún onírọ́, mi ò ráyè o. Mi ì ráyè. So, kò kan mí o. A lè sáré kúrò nínú ọ̀dọ̀ ọlọ́pàá, ká sáré bọ́ta, ká náà fẹ́ lọ ra pure water, ká sáré bára wa sọ̀rọ̀ ńbẹ̀. Kò kan mí, mi ò ráyè. Jẹ́ kó rí ẹ pé ìṣẹ́jọ́ kan ní December kan, àwọn kan ń bọ̀ nílé kan, àwọn kan, àwọn tó ti ń lọ lé, kí lórí ṣe fún wọn? Kí lórí ṣe fún wọn? Àwọn tó ti bú, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní ojú ọmọ gbé. Ṣé mi jọ ọmọ gbé? Ṣé mi ń tọmọ tó ní ìyá ẹ̀ ń tọmọ? Ṣé mi, èmi wọ́n dó mi lọ́fíìsì tó náà ń dó mi lọ́fíìsì? Ṣé wọ́n dókó ńláńlá sẹ́nu ìyá ẹ tó ní wọ́n fokó ba ayé ẹnu ìyá ẹ jẹ́, okó ní ìyá ẹ mú kiri títì? Ṣé ìyá ẹ ṣe surrogacy tó ní ìyá lákù ìyá láyà ẹ ṣe surrogacy 40 million? Ṣé 40 million náà ṣe surrogacy? Aláìmọ̀kànmọ̀kàn. Gbogbo ọmọ ti tán lẹ́kọ̀ọ́ lé, gbogbo ọmọ ti tán ní gbogbo Èkó. Àwọn tó wà Nàìjíríà, wọ́n fẹ́ ṣe surrogacy, àwọn ará ránṣẹ́ paráàlú òyìnbó. Torí pé kí ni? Torí pé kí ló ṣẹlẹ̀ gangan? Torí body ẹni yẹn ó special, àbí kó lọ tọ́ nílùú òyìnbó, kó gbójú yẹn, àbí báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Ibi tí inú bí mi dé gan, mo kàn gbọ́n winiwini ni, mi ì really wo show yẹn. Mo ní ṣe irú ẹ̀ ló wá máa fọ́n mú fáwọn èèyàn, ṣé ká má wà Nàìjíríà? Ẹ jọ̀ọ́, kó ṣe lọ. Àwọn kan wà tó jẹ́ pé, in fact, kíjà máa ṣẹlẹ̀ gan, cyber gbé mọ́ra yẹn náà ní kẹ́ rọra wà lórí ẹ̀ o. Tí gbogbo yẹn bá ti lọ tọ́ báyìí, ọmọ sójú ẹnu, má bárù yàn yẹn. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n wà lọ́ndà ẹ̀ gan. Wọ́n wà lọ́ndà ẹ̀, wà láìtàláì small be láì làsíláwà. Mo forúkọ bo ẹni yẹn láṣìírí. Èèyàn kan báyìí. Ẹni yẹn ní inú tó dáa, àmọ́ torí pé ó wà lọ́dọ̀ ẹ̀, inú ẹ̀ dáa, wàláì, ju ìwọ gan lọ. Ìgbà tí mo wà ní inú team group ẹ̀ tó gbọ́n mi sí, most of àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, inú wọn dáa ju wọ gangan lọ. Tó bá ti rí pé inú wọn ṣe báyìí, wọ́n ló máa tún jorú ìburúkú ọ̀rọ̀ sínú group gbà yìí. Fighter yẹn, kò sí nǹkan tó mọ̀jú kó máa jà kiri lọ. Ajàká ni. Nígbà téèyàn wá ti jà kiri, tó ti jà, tó ti ba ayé jẹ́ tán, tó wá fẹ́ dolórí. Níbo? Ọba yẹn gan kò ní gbádùn ayé ẹ̀, hypertension ló máa pa. Níbo? Kò ní lè ṣẹlẹ̀ ilé ayé. Ó tún dayé àtúwà. Ó tún dayé àtúwà. So téèyàn bá dákẹ́, èèyàn kàn dákẹ́ ni. Kò ń ṣe pé torí ojo, ó lè nítorí, ó lè nídìí tí ìwọ ò mọ̀, ó lè ní reason. Wọ̀rọ̀ Mohbad tí n bá fẹ́ ṣe, màá ṣe tó jẹ́ pé a ó mọ̀ náà. Ọ̀rọ̀ yẹn wà sensitive sí èmi. Tí n bá dé kámẹ́rà mú, mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Mi lè fọmọ ọlọ́mọ máa create content torí kéde pé mo fẹ́ build kéde. Ah ah.
Ọlọ́run má fi jẹ́ àfinàjòrà ká mọ bó ṣe rí. Jésù ò lè jẹ́. So àìmọye nǹkan míì téèyàn lè sọ, ọgbà míì téèyàn bá dákẹ́, má rò pé èèyàn bẹ̀rù ẹ̀. Òun ni show tí mo ṣe lálẹ́. Nobody tó ràn ẹ́. Ọlọ́run ó mórúkọ àwọn èèyàn tó kọ mọ́ mi nínú petition. Ṣó mo pé petition òkè dọ́wọ́ èèyàn? Mo ní copy lọ́wọ́ yẹn tún kọ. Béèrè bó ṣe jẹ́, kò ní yí ẹ. Ní kí n fi ràn ẹ́. Ṣí WhatsApp ẹ, sọ pé hi, sọ pé tó bá bí ẹ̀dá tó ní lọ́wọ́ jù sí mi, máa fún ẹ copy. Mo ní lọ́wọ́ o. Àtàwọn tí mo ń bá sọ̀rọ̀, àtàwọn tí mi ò bá sọ̀rọ̀, ó kórúkọ wa pọ̀ sínú petition. Irú rubbish wo nìyẹn? Tó bá fẹ́ ṣe ẹ̀kẹ́ ìbú lórí social media, ó need láti máa sá lọ́dọ̀ ọlọ́pàá. Ọmọ wo, gbàgbé òṣì o. Nobody tó lè ṣe wèrè fẹ́ anybody mọ́ lọ́wọ́ tàwa. Kò sí ẹ tó wọlé. Gbàgbé. Tí n bá sọ fẹ́ pé gbàgbé, ṣe bó máa ń sọ pé àwòyá àjọjẹ máa fọ́nbù. Ṣó ti rí Lagos lọmọ ń lọ nísìn, ó yànà. Ṣe wèrè, wèrè máa ṣe ìyá ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá dàbí fọ́nbù, ó yá, let's go there. Petition ẹ gbé kúrò l'Àbújá, kó gbé lọ sọ́nà ọ̀run, kó gbé kúrò nínú ọ̀run, gbé lọ sí inú ihò ayé, kó wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ sáyé ẹ̀. Ó ní ṣèrò ẹ̀ mọ́. Ọlọ́pàá tó bá bá yín ṣe òṣìgbọ́n, ayé wọn máa bàjẹ́, wọ́n máa ṣòfò. Bẹ́ẹ̀ ni kò tiẹ̀ sí ayé sọ̀rọ̀ sókè láwà. Kò sẹ́ni tó fẹ́ kẹ́ forí burúkú tiyín kẹ́ fi sòun lẹ́nu. Ọjọ́ kìíní àná tẹ́ni tó rán wá, ó bẹ̀rẹ̀ sí ní wọ ọ́fíìsì, gbogbo orúkọ àwọn èèyàn, Sister Chioma, sister kìíní kan nínú alágbọ̀n, gbogbo ẹlẹ́mọ̀. Èmi ò mọ̀ ní ọ́fíìsì lálágbọ̀n o. Mo lọ, mo yan falala falala. Mo tún sọ fún wọn pé sẹ́ ẹ má jẹ́ ń sọ̀rọ̀. Nínú ọ́fíìsì mo jókòó sí, mo gba fáànù sára. Nobody tó jágbe mọ́ mi, nobody tó bá mi sọ̀rọ̀ anyhow. Ọlọ́run ni kò ń ṣe èèyàn mi ìmẹ́yàn dání. Ọlọ́run ló tẹ̀lé mi. Tí ìyá èèyàn bá ti ń ṣe dáadáa, wàá máa rí orí ọ̀fẹ́ yẹn, wàá máa rí gbà, wàá máa rí jẹ. Ìwọ kan tí ìyá ẹ ti báyé jẹ́, ló wá fẹ́ copy ọmọ tí ìyá ẹ nice, tí ìyá ò ní wàhálà, tí ò ń ṣèkà, kò ń báyàn jà, jẹ́jẹ́ ló ń lọ, kò mọjú chọ́ọ̀chì lọ, kò ṣiṣẹ́ ẹ lọ. Ló wá fẹ́ máa mo ò lè farawé mi, orí ọ̀fẹ́ kọ́fà ẹ̀mí. O ti understand? Mo kàn fẹ́ fún ẹ lóhùn ni. Má máa lè máwọn èèyàn pọ́nbọ̀n lé December. Kò sí nǹkan tó fẹ́ fi yàrá yẹ anybody ṣe. O ò lè ṣe nothing, nada. Ọlọ́pàá tó máa fi hàn lẹ́yìn, gbàgbé òṣì. Ìwọ wà ní òyìnbó, òde fọlọ́pàá gbà wọn tó wà ní òyìnbó. Kí ló ń gba Nàìjíríà lọ fún? Ṣebí wọ́n ti gbá àdírẹ́sì mi síta. Ẹni bá fẹ́ ṣàjọ òde wá sí Kaisari Augusta Ali. Wọ́n bá mi ṣẹjọ́ nílùú Berlin tó popular. Wọ́n bá mi ṣẹjọ́. Alábòsí ló ń ságbá Nàìjíríà lẹ ti sọ Nàìjíríà dẹnu wọn pé àwọn ọlọ́pàá yẹn alátẹnujẹ, wọ́n ń jẹ bribe, wọ́n ń gba bribe, wọ́n ń gbòbò nínú àwọn ọlọ́pàá olórí burúkú táṣọ ti ń pọ́n mọ́ lọ́rùn, tó lè rí dáadáa níwájú Ọlọ́run àti níwájú àwọn ènìyàn. Òbò rúnrún, òbò òfò, òbò òṣì, òbò tán lè gbádùn láì lo kayamata tán ti fi bayé jẹ́. Òbò rádaràda, jẹgànjẹgàn, lápálápá, ìdí tán sílẹ̀ ní swim lẹ́gbẹ̀ẹ́ swimming pool tó gbẹ. Ó wọnú mi ìrírú ẹ̀rí. Ìdí ọkùnrin kò gbọdọ̀ wọnú bẹ́ẹ̀. Bí ìrírú ẹ̀rí. Ẹsẹ̀ ṣe gbá lásán nìdí wọnú lọ gbẹrẹsẹ̀. Níta ló rán yín kẹ́ lọ swim? Ẹ ṣe ró tó wẹ̀ máyà. Kí ló dé? Must you wear pint? Tó bá fẹ́ swim, dandan ni kó wọ pint ni. Ẹ kó rí ẹ pé o. Òṣì tó bá mi ṣe gbà yẹn, ẹ lè understand ẹ̀yìn yẹn. Èmi mo mọ nǹkan tán ṣe ń gbà yẹn. Ó dẹ̀ yóò hùn. Tẹ́ bá ti lọ Nàìjíríà, tẹ́ bá ní Nàìjíríà nọ́mbà, má fún anybody ní nọ́mbà ẹ̀. Èmi ò fún wèrè wọn nọ́mbà mi, mi mọ bí tó lórí burúkú wọn ti rí. Ẹni tó mú mọ́ra ló fún wọn náà. Ẹ ṣáà mọ̀ Mọ̀súrù. Òun ló fún wọn nọ́mbà mi. Nọ́mbà yẹn mo dẹ̀ ti kàn sọnù. Mo ti ní Nàìjíríà nọ́mbà méjì tó register tó yẹ pé ẹ ṣáà ti mọ̀. Kò lè yé ẹ.
Kò wà allow, kò allow kẹ́ máa track number mi. Ẹ ti understand? Tó bá yẹ pé ìlú òyìnbó ni, máa bá ayé yín jẹ́. Ìlú òyìnbó, gbogbo nǹkan pẹ̀lú law ni. Nàìjíríà náà ni Nàìjíríà ò ṣe dáa. Epo ń wọ́n, gbogbo ẹ̀ wọ́n, iná ò da, gbogbo ò dúró torí pé wọ́n ti jẹ́wọ́ kẹ máa track nọ́mbà èèyàn, kọ́lọ́pàá máa sọ fún yàn pé èmi ò mọ̀ sí o, wọ́n lọ gba private tracker ni o, àwa kọ́ o. Wọ́n ṣàlàyé fèmí náà, wọ́n ṣàlàyé fèmí lójú ẹni tó rán wà náà. Ṣé mo purọ́ ni? Tí bá purọ́, kẹ́ni tó rán tó wà ń bẹ̀ tájọ́ wà ń bẹ̀ kó sọ pé mo purọ́ náà. Wọ́n ṣàlàyé, mo sọ, mo ní kí ni right then láti máa track number? Wọ́n ní rárá o, àwa kọ́ o, wọ́n lọ gba private. Ọlọ́pàá sọ pé wọ́n gba private, ṣó allow? Bí mo ṣe wà, fóònù mi, ọlọ́pàá kò lè sọ fún mi kí n mú wá, kí n tó lè fún ẹ ní fóònù mi ní Germany. Omi ò sọ dàbí London máa ń gbà ó. Germany, ọlọ́pàá kọ̀ọ̀kan ò lè sọ. Kò allow kọ́lọ́pàá tó lè lóun fẹ́ gba fóònù mi, judge àti fóònù tẹ̀lú wípé yes, ẹ lọ gbà lọ́wọ́ ẹ̀. Á dẹ̀ show mi pé yes. A máa ń respect privacy oníkálukú ni. A máa ń respect ara o. Mo wá wà Nàìjíríà, lórí burúkú yẹn, táyé yẹn máa bàjẹ́, bẹ̀rẹ̀ sí ní track fóònù mi. Ìwọ ń ṣe kàwádẹ̀ bọ́ta, a máa ṣe ké tẹ́mẹ́tẹ́mọ́ tẹ́mọ́tẹ́mọ́ wọ́n ń kọ́ ọ̀dẹ̀ orí ò pé. Ọmọ tí ẹ gbọ́rọ̀ ní school tọmọ ti wà ní kíláàsì. Kí lọmọ ẹ ń ṣe ní school? Uni wo lọmọ ẹ wà? Iṣẹ́ wo ló lọ ṣe ń bẹ̀? Kí ló ń kà? Gbàgbé òṣì. Ọlọ́run fẹ́yàn kan jèèyàn kan lẹ́gbẹ̀ẹ́nu òṣì sàn. Tó bá wá ń ṣe ohun ta kọ́kọ́ fi má jẹ́ kí n sọ̀rọ̀, mi fẹ́ máa sọ̀rọ̀ lọ́dọ̀ ọmọ. Jẹ́ ká gbàgbé, jẹ́ ká fò bẹ́ẹ̀, jẹ́ ká fò bẹ́ẹ̀, jẹ́ ká fi bẹ̀yẹn lẹ̀. Ọlọ́run ló ń ṣe, kó ń ṣe èèyàn. Jẹ́ ká fi bẹ̀yẹn lẹ̀, jẹ́ ká fi sílẹ̀. Jẹ́ kó rí ẹ pé, jẹ́ kó rí ẹ pé, jẹ́ kó rí ẹ pé. O ti understand? Tó ṣe ń gbà yẹn, tó rojú ẹ̀gbọ́n ẹ̀ tí mo orí level yẹn náà la wà ń gbọ́rọ̀ ọjọ́ sí, tó rò pé kinní kan kinní kan yẹn. O ti understand? Nígbà tó tún fẹ́ jà tíjà ń wẹ̀ jà tó nu nídìí nọ́mbà sister, mo pé ṣó mọ̀ pé ìwọ ni ọ̀rọ̀ ẹ ló wà nílẹ̀ nígbà ìbò tó fàǹtì yẹn náà bójú. So sọ fún sister mo pé béèrè lọ́wọ́ wọn tẹ́ bá jọ ń sọ̀rọ̀. Mo sọ fún wọn ní ẹ be careful, ìjà tó ń jà lọ́wọ́ ló kọ́ ẹ mọ̀, ó kọ̀ fẹ́ sábà gbé mọ́ra ni. Ẹ be careful, á tún padà wọ̀ yín o. Kò ju bẹ́ẹ̀ lọ, èmi ò ń parọ́. Mo sọ fún wọn, béèrè lọ́wọ́ wọn tẹ́ bá sì jọ ń sọ̀rọ̀. Èmi ò ní parọ́. Kó mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ ẹ́ bí ẹni mọ̀ owó. So bó ṣe jẹ́ yẹ Nàìjíríà tó máa fi ń sọ pé kinní yẹn, ọmọ mi ò ilé alámọ̀ kan ni màá dé sí o. Sónú ilé alámọ̀ yẹn, ẹ wá gbé mi mọ́ bẹ́ẹ̀ o, ẹ bò mí mọ́ bẹ́ẹ̀ o. Ẹ ṣáà mọ̀ pé tí bá délé náà, gàrí mi mò ń lọ mu, màá ra kúlíkúlí mi dání. Ó mọ̀ pé mi ò ní mọ̀ owó tó ń gùn ẹ̀ tó fẹ́ fi ṣe orí burúkú ṣẹjọ́ òṣì yẹn máa bọ̀. Èèyàn tó ń gbénu ilé alápàpà tó ń mu gàrí ní Nàìjíríà, ṣé bó lè bá ṣẹjọ́? Ìwọ tó ń jẹ ṣàwámà, ṣé bó máa lè bá mi ṣẹjọ́? Tó ń jẹyán, tó ń fi tewúrẹ́ jọkà, ṣé bí wàá lè ṣẹjọ́? Wàá rówó ṣẹjọ́ tó bá bọ̀. Bá dẹ̀ ti mọ̀ proof surrogacy kò mú dání. Gbogbo èyí tó bá fẹ́ bá ṣẹjọ́ yẹn, gbogbo ibi tó ti bú yín, ẹ̀gẹ́ dání. Ó mọ̀ ká ṣe ẹ̀gẹ́ dání, kò sọ̀rọ̀. Nàìjíríà la wà, everybody sọ̀rọ̀ bó ṣe wù ẹ́. Ẹ tó bá ti bu ẹrí, tó bá ti bu ẹrí kékeré, tó bu ẹrí kékeré, gbàgbé òṣì. Ọmọọṣẹ́ ẹ̀gọ́ tó ní kinní kan, mo update lásán tó ṣe, mo sì ní lọ́wọ́ up till now. Update lásán ni mo fi ràn pé ṣó wà òkè. Àwọn ọlọ́pàá kọjú sí ni pé gbọ́, ṣé wọ́n ló kọ́ lòun lòun kọ́? So ìwọ náà kọlu elé ṣóṣojú ẹ. Case close. Ẹ gbàgbé, ó bú mi, mo bú ẹ. Àbí kò fẹ́ da fọlọ́pàá tó ń gba bribe, tó ń bá yín sórí burúkú ni? Ah, kílẹ̀ fòṣì. Ah, ẹ gbàgbé, ẹni tó bá ti bú ẹ rí lásán, tó pè ní idiot lásán, kò sí èbú tó lè bú débi tó ti bú ẹyẹ síta. Two ti gé four.
Má wá sórí social media kó máa lẹ̀ mọ́ ọmọ gbàgbé oṣù sórí pé lólóru mọ̀ ọjọ́ mo ti jáde, ó yẹ kí n wá time pàrà. Ó ti pẹ́ tí mo ti jáde, jẹ́ ń wá láàárọ̀, jẹ́ ń wá lọ́sàn-án, jẹ́ ń tọ́jú, jẹ́ ń tọ́mú bíi tiẹ̀ kí n tó jáde. But no, ní kí ni kí là ń bá ká ọmọ àwọn òwò kó wá, ìwọ ló ń wó kó kiri, ó ti understand. So bó ṣe jẹ́ nìyí. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká lọ sùn. Mo hate kéèyàn máa fọ́nbù, mo hate ẹ̀. Bí ẹ̀yin ò fọ́nbù o, ìkà ó ń gbénú, èṣù ń gbénú ẹ̀. Ẹ mọ̀gbà kan tí mo ṣe àwọn story ẹ̀ ńgbà yẹn tán ròyìn ìyá tó bí wọn náà bó ṣe rí wéńjẹlẹ, ó bá ń lé ni o. Ẹ gbàgbé o, ìkà ó jókòó sínú ẹ̀, ó wà nínú ilé, ó ti kọ́ bedroom, ó kọ́ three bedroom flat, ó kọ́ sínú ilé ẹ̀. Èṣù ìkà ní kò kí ń rò tó bá fẹ́ ṣèkà, kó rò pé méjì péré lòún bí láyé, ó máa ṣèkà, yóò máa díjú ni, kó rán gbogbo ayé lọ sẹ́wọ̀n. Nǹkan tó fẹ́ nìyí, ó máa wà á pì ní abọ́ta. Wọ́n máa bẹ́ mi, mi ní gbẹ̀bẹ̀, mi ní pẹ́pẹ́, ẹnu ẹ̀rọ bó tó bí òbó ajá yẹn, mi ní pẹ́pẹ́, mi ní pẹ́pẹ́, ó ní gbẹ̀bẹ̀. Ta ló ń bẹ̀? Kò ní dá fẹ́ni tó bẹ̀, ẹni yẹn máa ṣe eré kù. Tó bá ń gbẹ̀bẹ̀ nígbà tí wọ́n bọ́ta tó ní ìyàwó ọba kú, kò yẹ kán bẹ́ẹ̀gì fún ẹ lórí. Ìwọ ṣe bẹ̀bẹ̀ tán gbẹ̀bẹ̀. Ta ló ń bẹ̀? Ta ló ṣẹ̀? Ta ló ṣẹ̀ gan? Ta ló ṣẹ̀? Ta ló ṣẹ̀ gan? Ọmọ tẹ́mi bá dákẹ́, mo kàn dákẹ́ ni o. Nobody nínú yín tó lé mi o. Nobody, nobody. Ṣorí mo ranjú tán. Nobody. Mi ti ẹ̀ máa ranjú, Ọlọ́run máa kó lówó ẹ̀ di ranjú ranjú bí egbèrè kan tó wà lọ́nà bẹ́ẹ̀. So jẹ́ kó rí pé o, mi ò fọ́ o. Tó bá mọ̀ pé o bẹ́nikẹ́ni nẹ́jọ́ lórí social media, ṣé o ti búyàn rí? Ṣé o ti búyàn rí? Àkọ́dédé bọ́tà ni àkàmà. Ṣé o tiẹ̀ lè bọ́tà kó wá tiẹ̀ ṣe kinní ni? Èmi rò pé ẹ ti ń wọlé ọba, ẹ ti ń wọlé ìjòyè ní ó dẹ̀ kẹ̀dẹ̀ kádẹ̀ rápẹ̀rẹ̀ ọmọ ọba lára yín. Àwọn ọmọ ọba máa ń nọpọlọ ní kẹ̀dẹ̀ bọ́ta bó lórí ọba dẹ̀ lẹ́fẹ́ jẹ́, kẹ́ wúwọ́ lọ́pọlọ, kẹ́ wúwa yèyé, kẹ́ bọ́ta. Ẹ̀dí gẹ́tì náà dáadé kan lè yín lórí ẹ̀kọ́ máa motivate, kẹ́kọ̀ọ́ máa ṣe nǹkan gidi, nǹkan àrà ọ̀tọ̀. Ọ̀yẹ́ fẹnu já wáyà kan ṣe rádaràda kiri. Ẹ ṣáà kàwé, gbọ́ òyìnbó, kẹ́ tiẹ̀ fi wá nǹkan gidi ṣe. Ẹ tiẹ̀ ta banner gbà kan sẹ́yìn ṣó yín àti ẹ̀rí banner yẹn mú tẹ́ni fẹ́ máa ṣalága. Kò sẹ́ni tó pè yín fálága dúró àbí tí jókòó àbí tí.